Ṣeun tí ẹ̀ ń gbọ́ wa, àdúpẹ́ lọ́wọ́ ọlọ́rọ̀ ọba. Lójúde Dominion náà la wà, àlejò wa sì ti wà lójúde. Ẹ̀ bálejò bá ti dé ojúde, ó yẹ ká fi wọ́n hàn yín náà ni. Àlejò wa náà ni ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn fún gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ní gbogbo ìròyìn tí bá ń jáde, tí gómìnà bá gbé jáde, ẹni tí ń gbé jáde o. Tí wọ́n bá ní ìròyìn dà, tí wọ́n bá ní ìròyìn dà, ìròyìn rèé o. Tí wọ́n bá ní ìròyìn gómìnà dà, ìròyìn gómìnà rèé o. Ìròyìn gómìnà náà la gbé wá sójúde Dominion lónìí. Alàgbà Sulaimon Ọlárẹ̀wájú, inú wa má dùn tá a pè ní tí ẹ jẹ́ wa.
Ẹ ṣé.
A dúpẹ́.
Ẹ kúlé.
Èyí ni mo sì lérò pé ẹ mú ìròyìn wá látọ̀dọ̀ gómìnà fún wa lónìí.
Àwọn ìròyìn alákàkì.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ mú ròyìn wá.
Ìròyìn ayọ̀.
Tí ẹ pé gómìnà ní ẹ fún èmi lówó o.
Kí ló dé tó jowó?
Ẹ jẹ́ ń béèrè o.
A máa sọ yín lẹ́yìn.
Inú wa dùn tá a pè é tẹ́ ẹ jẹ́ wa. Ẹ ṣeun. Lórúkọ àwọn aláṣẹ wa, a dúpẹ́ tí ẹ wá sórí ètò yìí lónìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbí iná. Gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú gómìnà, àwọn ìdojúkọ wo lẹ ti rí? Torí pé gbogbo ìròyìn tó bá jáde lọ́fíìsì gómìnà, ẹ̀yin lẹ ń gbé jáde. Táwọn aráàlú ọmọ pé ìròyìn gómìnà ní lọ́hùn. Kí ni àwọn ìdojúkọ wo lẹ ti rí lẹ́nu iṣẹ́ yìí?
Kò sí iṣẹ́ tí ò ní ìdojúkọ títí ẹ̀. Kò sí. Ká tó dé ibi tí Ọlọ́run nìkan wá ń sìn, iṣẹ́ ìròyìn náà là ń ṣe. So challenges ìgbà yẹn náà kò fi taratara yàtọ̀ sí ti eléyìí. Ọlọ́run tó dẹ̀ bá ṣe ń gbà yẹn náà kò tún fi wá sílẹ̀, kò fi wá sílẹ̀, kò dẹ̀ ní fi wá sílẹ̀.
Àmín.
So kò sí àdojúkọ kan lọ bí alára tí jẹ́ pé apá Ọlọ́run kò ká.
Apá Ọlọ́run ò ká.
Ó dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí àwọn àgbékalẹ̀ ètò tó yanrantí láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo rántí nígbà kan, ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ pé a fẹ́ fi àfikún owó oṣù o àbí àfàfikún owó oṣù o, mo rántí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lára àwọn ìpínlẹ̀ tó kọ́kọ́ gbé ìgbésẹ̀. Ẹ sì fọ̀rọ̀ kan léde lọ́dún náà, ẹ ní iye báyìí, iye báyìí ló ń jáde láti àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ́dọ̀ àwọn òṣìṣẹ́. Ní báyìí ń sìn, a ti gbọ́ pé ó dà ń pé kò sí pé òṣìṣẹ́ kan ń pariwo àbí nǹkan kan. Bó la ṣe débẹ̀ tí àgbáriwo mọ́ àgbọ́?
Oore ara oore ńlá tọ́lọ́run lè ṣe fún àwọn èèyàn kan ni pé kọ́lọ́run fún wọn ní olórí tó nífẹ̀ẹ́ wọn, olórí tó ní àròjinlẹ̀. And ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run kẹ́ wa lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Wọ́n jẹ́ ẹni tó ní àròjinlẹ̀, wọ́n ní àfojúsùn, wọ́n nífẹ̀ẹ́ àwọn aráàlú. Gbogbo nǹkan tí gómìnà máa ń rò lọ́kàn ní gbogbo ìgbà kò ju pé báwo ni mo ṣe máa mú ìrọ̀rùn bá àwọn tí wọ́n yàn mí sípò. So torí ìdí èyí, nígbà tí ọ̀rọ̀ pé wọ́n fi owó kún owó epo, wọ́n yọ subsidy tó wà lórí dọ́là tó jẹ́ kí gbogbo nǹkan wọ́n tó ṣẹlẹ̀, gómìnà pẹ̀lú àwọn tó kọ́kọ́ sọ pé ok, ẹ jẹ́ ká wọ́n ti wọ́n kọ́ set up committee pẹ̀lú àwọn labour centers pé ẹ jẹ́ ká jọ wo kínní pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo ni a lè ṣe láti jẹ́ kí ìrọ̀rùn bá àwọn aráàlú àtàwọn òṣìṣẹ́. Lẹ́yìn tí wọ́n ṣe yẹn, federal government sọ, wọ́n sọ introduce wage award, wọ́n làwọn máa san ₦35,000. Kò pẹ́ lẹ́yìn yẹn ni governor sọ pé ok, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, a máa san ₦25,000 fún àwọn òṣìṣẹ́. Wọ́n wá dúró lórí ẹnìkan, wọ́n tún ní fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, a máa san ₦15,000. Ṣẹ́rí àti federal government wọn làwọn fẹ́ san gbẹ̀yìn, àwọn kan sọ pé ẹ̀ káwọn kan wá sílé iṣẹ́ lọ́jọ́ 2, kan jókòó lé lọ́jọ́ 3, àwọn kan làwọn fún wọn ₦5,000. But governor sọ pé ok, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, 25,000 la máa san. Àwọn wọ́n dà fún àwọn òṣìṣẹ́ náà. Federal government wọ́n introduce idea yẹn, wọ́n ṣe for more than 4 months, but ìpínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́ ń báyìí, governor ṣe for a whole year, ₦25,000 to every worker, ó bá jẹ́ level 1, ó bá jẹ́ level 17, everybody, at least kí ara lè tu àwọn èèyàn. Wọ́n tún fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ₦15,000, tó yẹ pé àwọn lára àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yẹn gbà yẹn, ẹlòmíì gbà ju 2,000 lọ lóṣù as pension, wọ́n fún ₦50,000. So along from there, I transit to pé minimum wage, wọ́n fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, the federal government wọ́n approve, I think, 70 or ₦72,000. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, we said ₦80,000. Kò dẹ̀ sí ẹni tí wọ́n tún ṣe harmonization gbogbo ẹ̀, ó dẹ̀ lọ dáadáa. Ló dẹ̀ fà kí jẹ́ pé bóyá owó yẹn pọ̀ rẹpẹtẹ, but ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àfojúsùn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé báwo ni àwọn máa ṣe mú ìrọ̀rùn bá àwọn aráàlú, báwo ni wọ́n ṣe máa mú ìrọ̀rùn bá àwọn òṣìṣẹ́. Ṣé owó tán dẹ̀ sọ fún àwọn òṣìṣẹ́ yìí, tí ẹ̀yin bá gba salary, ẹ̀ ní kò sílẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, à ń lọ sí gbòòrò náà
ẹ lọ ẹ bọ̀ sọ́jà. Fún àwọn bá gba salary, ẹni tó ti ń ṣe project kan tẹ́tẹ́lẹ̀, Àpè carpenter, ó yá, ọmọ, owó ti dé o, lọ sí ilé yìí o, sìmẹ́ǹtì ẹ̀ lọ́ra ilé yìí o.
Ara sìmẹ́ǹtì.
Bó ṣe wọ̀ yẹn, bó ṣe wá yẹn ló ṣe máa wọ gbogbo ìlú.
Bí ọ̀dọ̀ àwọn tí ò ń ṣòṣìṣẹ́ ìjọba náà.
Bẹ́ẹ̀ ni Àwọn ọlọ́jà gba tí wọ́n bẹ̀, oníṣẹ́ wa gba tí wọ́n bẹ̀, ẹ̀yin náà tẹ dúró gẹ́gẹ́ tẹ
Hairdresser gan àgbà tiẹ̀, makeup artist àgbà.
So ìyẹn ló jẹ́ kí ẹ rí pé nípínlẹ̀ Ọ̀yọ́, poverty ti wá sílẹ̀. And that's the truth, that's the truth. Poverty ti wá sílẹ̀. Why? Every month, pẹ̀lú nǹkan tá a ṣe ń sìn yìí, ₦24 billion, ₦24 billion ló ń wọ economy ìpínlẹ̀ Ọ̀yọ́.
Lówó oṣù àbí báwo?
Ló ń wọ economy.
Yes, àtowó oṣù àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Àti ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti ti àwọn ìjọba ìbílẹ̀.
àti ìṣẹ́fẹ̀yìntì.
So nípínlẹ̀ Ọ̀yọ́, twenty four billion.
Bàbá, ẹ Ẹ jẹ́ àwò kìíní kan. Ìjọba àpapọ̀ mà ní owó tí àwọn ń fún àwọn ìpínlẹ̀ wọn ló ti rú gọ́gọ́ sí o. Ah, bá a bá ń fún Ṣèyí Mákindé, tá a bá ń gbóṣùbà káre fún, ó yá gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ tó fowó kó àwọn gómìnà.
Ìjọba àpapọ̀ kọ́ ló fi owó kún owó àwọn gómìnà. Bẹ́ẹ̀ ni, constitution wa ló sọ bẹ́ẹ̀.
Òfin.
Òfin Kì í ṣe pé federal government donate àbí wọ́n fún Ọ̀yọ́
ló sọ bẹ́ẹ̀.
Kò ń ṣẹ̀bùn.
State donation, kò ṣe
Kì í ṣẹ̀bùn ọ̀fẹ́.
Ẹ Tí tá a bá wá lè kíjọba àpapọ̀, kò yá kí gómìnà náà pé ń sanwó oṣù, ṣebí ẹ̀tọ́ gómìnà láti sanwó oṣù.
Tá ẹ̀ bá kí gómìnà kó ń sanwó oṣù, kí lẹ ṣe fún àwọn tí wọn ò sanwó oṣù tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Tí àwọn tí wọn ò kówó délé.
Àwọn tí wọ́n jẹ́wó nígbà tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ lówó, àwọn tí wọ́n san owó fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, kí lẹ fẹ́ ṣe fún wọn? So ẹni tó bá rí ni tó bá yín mú àbí tó bá mọ́jú, ẹ jẹ́ kí.
Ká dúpẹ́ lọ́wọ́
Ẹ á jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ó ṣe pàtàkì ń béèrè ìbéèrè yìí. Ẹ gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn fún gómìnà, bó o ní iṣẹ́ yìí, iṣẹ́ akọ̀ròyìn àtòṣèlú, àwọn èèyàn mọ̀ sọ wípé èyí ò ní mọ̀ jákọ̀ròyìn fún gómìnà kan mójú olóṣèlú, ṣólóṣèlú lẹ́yìn?
Ẹ ká là á, mi ń ṣe olóṣèlú.
Ẹ ṣe olóṣèlú.
Àmọ́ mo dípò òṣèlú mú.
Ẹ jẹ́ àjọ wo kinní kan, ẹ dákun, ẹ jẹ́ àwọ̀ kinní kan. Mo fẹ́ kí ó yé yín dáadáa ni o. Inú mi dùn pé ẹ sọ wípé ẹ ṣe olóṣèlú, àmọ́ ẹ di ipò òṣèlú mú. Bó o lè yẹn ó ṣe di ipò òṣèlú mú tí ò ní ṣòṣèlú?
kì í dẹ̀ ṣe Olóṣèlú.
Èmi kì í ṣe pé mo gbé àpótí.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Bí mo ṣe wà yìí ní àárọ̀ òní tó mọ̀ yìí, mi ò ní káàdì ọmọ ẹgbẹ́ kankan.
Ẹgbẹ́ òṣèlú kankan.
Ṣe èyí tàbí pé mo ní mi ò kì í ṣe olóṣèlú.
Ká sá sọ pé gómìnà lẹ́ ń bá ṣiṣẹ́.
Gómìnà ń bá ṣiṣẹ́.
Gómìnà Ṣèyí Mákindé, kì í ṣe gómìnà ẹgbẹ́ òṣèlú PDP.
Kò ń ṣe ẹgbẹ́ òṣèlú ló yàn yín.
Gómìnà lẹ́ ń bá ṣiṣẹ́. Ẹ wá jẹ́ àbèrè ìbéèrè, ẹ má bínú o, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ẹ ní ìjọ ẹjá wo ìjọba àbílẹ̀. Ilé ẹjọ́ gíga gbé ìdájọ́ kan kalẹ̀ wípé káwọn ìjọba àbílẹ̀, ẹ jẹ́ wọn ó dá wà, kówó tí ó mọ wá látọ̀dọ̀ ìjọba àpapọ̀ kó máa lọ ọ̀dọ̀ wọn. Gómìnà Ṣèyí Mákindé ò fẹ́ràn ẹ̀, kò fẹ́ràn ìdájọ́ òun, débi pé wọ́n ní ah eye kíní kan, ṣé gómìnà ò fẹ́ kíjọba àbílẹ̀ ò dá wà ní?
No, àwọn tó bá sọ pé gómìnà fẹ́ kí wọn fẹ́ràn ìdájọ́ yẹn, wọn ò sọ òtítọ́. No, ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣẹ́rí gómìnà tiwa a ṣe àjẹmásẹ̀ ni. Mo sọ pé gómìnà, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn àfojúsùn, nǹkan tí àwọn èèyàn tí wọ́n wà nísìnyí tí wọ́n ò rí. Gómìnà ti lọ six seven steps ahead of àwọn èèyàn.
A ti wo ọjọ́ ọ̀la ọ̀hún.
A ti wo ọjọ́ ọ̀la. Nígbà tí ìdájọ́ yẹn tó ṣẹlẹ̀, gómìnà sọ pé kinní yìí ó máa ní làkó, ó máa ní wàhálà.
Yóò lẹ́yìn.
Torí àti execute judgement yẹn, wọ́n ní a máa ní láti ṣe àwọn kankan kó tó lè ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀, ìjọba àpapọ̀ tó ń lọ sí court tó ń gbàdájọ́, wọ́n lọ, wọ́n ní àwọn set up committee pé on how to implement, wọ́n ti máa implement ìdájọ́ yẹn. Committee tíjọba àpapọ̀ gbé sílẹ̀, wọn ò máa tìjà bọ̀, ó dẹ̀ ti lé lọ́dún kan, ó ti bẹ̀rẹ̀ tọdún kan sìn.
Torí mi tiẹ̀ fẹ́ béèrè pé bó ló wá dé báyìí.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà gbé committee kalẹ̀.
Ẹ committee, yes, ipe báwo la máa ṣe ṣe kinní yìí tí ò ní affect àwọn èèyàn wa, but federal government
Tí kò ní affect bàbá, ẹ má bínú o.
Tí òfin ní affect, ẹ mọ̀ pé ẹ jẹ́ ká ṣe rí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ yẹn, ó wọnú ara wọn. Ẹ jẹ́ kí n ṣàlàyé kí n kàn fún yín. Ọ̀yọ́ State government ló wà in charge of SUBEB. It is Ọ̀yọ́ State Universal Basic Education Board.
Board.
Àwọn SUBEB teachers, local government tó ń bá ṣiṣẹ́.
Àwọn ní sanwó wọn.
Local government tó ń bá ṣiṣẹ́, primary school wà ní, I mean, local government ló wà in charge of primary school. Ó wọnú ara wọn. Primary Health Board, Primary health centers, local government ṣé àwọn tẹ, but Ọ̀yọ́ State adẹ̀ ní State Primary Health Center Board, pé báwo la ṣe máa ṣe kínní yìí tí òfin ní fìyà jẹ èèyàn wa, tí Teachers, ìyà òfin ní máa jẹ teachers, tí ìyà òfin ní máa jẹ àwọn health workers, àwọn local government workers.
ló wà lábẹ́ Olúkálùkù á mọ àwọn tó fẹ́ sanwó oṣù fún yàtọ̀tọ̀.
Wọ́n yẹ pé ẹ̀yin ìgbìmọ̀, ẹ jókòó, ẹ jẹ́ ká wo kínní yìí bó ṣe máa ṣiṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kí n délẹ̀. But federal government, wọ́n gbé committee kan sílẹ̀ pé ìdájọ́ tá a gbà yìí, báwo la ṣe máa ṣe tó máa lè work? Almost a year after, committee ò máa ti rí jọ.
Wọ́n ti rójútùú.
Na ẹ jẹ́ ká tó ẹ jẹ́ ká gbà pé PDP ní Gómìnà Mákindé, APC ní federal government. Ṣé APC state wo ló ti execute judgement yẹn? Ká tẹ̀ gbà pé torí pé PDP, APC, bí a Gómìnà Mákindé ò support the federal government going to court. Ẹ sọ fún mi, APC state wo Nǹkan tí gómìnà sọ pé kíní yìí Alẹ́yìn.
ló ti implement ẹ̀? yóò lẹ́yìn. A jẹ́ pé wòlíì ń gómìnà o.
Ọlọ́run fún wọn ní àfojúsùn.
Àfojúsùn. Ẹ àwọn kan wá ní ìdí táwọn gómìnà ò fi fẹ́ràn ìdájọ́ yẹn ni wípé wọ́n ní, ṣe mọ̀ pé tówó bá ti wá láti Àbújá, ìgbìmọ̀ kan ní ó jókòó. Wọ́n ní bí wọ́n ń pín owó lé àwọn ìjọba, kódà wọ́n sọ wọ́n ní ìjọba àbílẹ̀ tá wà nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ìjọba àbílẹ̀ wa, wọ́n láwọn alága ìjọba àbílẹ̀ mi, wọ́n ní wọn ò lè award bí contract ₦1 million gan. Wọ́n ní gómìnà ni ó sọ ẹni tẹ́ gbéṣẹ́ fún, gómìnà ni ó sọ contractor tí ó gbàṣẹ́. Àbẹ́yìn ò gbọ́ bẹ́ẹ̀?
Ṣe é rí, ẹ jẹ́ ká wo kí ni òfin, kí ni ìwé òfin wa sọ
tó là kalẹ̀.
nípa ẹ̀.
Local government ó wà under state, torí kí la ṣe ní Ministry of Local Government Affairs? Kò dẹ̀ sí state tí ò ní.
Tí ò ní,
òfin. Òfin fàyè gbà pé kí state kó máa supervise local government. But pé wọ́n award, mo lè má fún àwọn example, Ìdó, títí kan wá láti Ìdó lọ sọ́mí Àdìo, Ìdó local government ló ṣe náà. Ẹ̀dẹ̀ lọ́wọ́ títì yẹn, ike wọn lè award contract báwo? Yeah, but ẹ pé ẹ ní access àwọn local government chairman, ẹ pé wọn kẹ bí wọn.
Bóyá ká sọ pé ìjọba àbílẹ̀ tí ò bá fẹ́ ṣiṣẹ́ ládùúgbò ẹ̀ là á sọ bẹ́ẹ̀.
Tí àwọn èèyàn bá táwọn èèyàn bá
Ṣálága ìjọba àbílẹ̀ kan wàá sọ̀rọ̀ lòdì sí gómìnà.
Ṣe rí, èmi, nǹkan tó ìpinnu tó ń bára mi ṣe máa ń rà ṣe pé èmi ò ní parọ́ ẹ̀yọ̀ kan báyìí on this job.
Ọlọ́run ṣàánú wa. Lójúde Dominion náà làwọn àtẹ̀wò wa ketekete nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion. Àlejò wa náà ni akọ̀wé ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Alàgbà Sulaiman Ọ̀lànrẹ̀wájú. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọ̀sẹ̀ tá a wà yìí, ó sì bani lọ́kàn jẹ́ pọ̀ o. Ibi ọmọdé kékeré kan tí àṣìta àmọ́ bá, kọ́lọ́run bá má jẹ́ àṣírí o.
Àmín o.
Àwọn òbí ọmọ náà, kọ́lọ́run rọ̀ wọn, kọ́lọ́run tù wọ́n nínú o. Àmọ́ àtẹ̀jáde kan wà tí gómìnà gbé jáde, inú àwọn aráàlú ò dùn sí. Wọ́n ní ní kété tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ní táwọn èèyàn retí lọ́dọ̀ gómìnà ni pé kó tu àwọn òbí inú, kó sì sọ wípé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Gómìnà wa tún wá ń sọ wípé ẹ òbí ọmọ náà ń ló wakọ̀ níwàkuwà tí nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀. Wọ́n ní kò yẹ kí gómìnà ó sọ bẹ́ẹ̀ o.
Gómìnà kan ló gbé àtẹ̀jáde jáde, èmi ni mo gbé àtẹ̀jáde jáde.
Aha, ọ̀dà ń gbà náà.
Èmi ni mo fọwọ́ sí. Ṣẹ́rí, nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀ ni. Ọlọ́run má jẹ́ ká rí rẹ̀ mọ́.
Àmín, àmín, àmín.
Nǹkan tó da omi tútù sí àwọn èèyàn sí gbogbo wa lọ́kàn ni. Gbogbo wa lòbí, ẹni tó ti di òbí náà fẹ́ di òbí, ẹni tó fẹ́ kí òun fojú sunkún ọmọ. So ìṣẹ̀lẹ̀ burúkú gbáà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá tó yìnbọn, kò yẹ kán yìnbọn. So ó jẹ́ nǹkan tá a sọ nínú ẹlọ́ka statement yẹn, the first paragraph, first set of paragraphs la sọ ni pé gómìnà bá àwọn èèyàn kẹ́dùn, ìjọba ìpínlẹ̀ bá àwọn àwọn family yẹn kẹ́dùn.
èèyàn kẹ́dùn,
Àmọ́ ṣẹ́rí, tá a bá wí àpò, tá a bá wí ọ̀run là ń lọ. Ìṣẹ̀lẹ̀ yẹn, ó lè ṣe aláìṣẹlẹ̀. Ó lè ṣe aláìṣẹlẹ̀.
Pé ohun téèyàn lè dábọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kó ṣẹlẹ̀.
Tí sùúrù bá wá látọ̀dọ̀ awakọ̀.
Yes. Wọ́n dá ẹ dúró dúró náà, ó ti violate òfin.
Ìgbà tó lẹ́bọ lẹ́rù.
Ṣe ẹni kọ́tà àwọn tí wọ́n ọ̀rọ̀ tán fún wa ni pé nígbà tí wọ́n dá dúró, tó ń sá, tó ń yí, tó ṣà ń dá, tó ń kọlu mọ́tò, wọ́n rò pé bóyá ó jí ọmọ gbé, wọ́n á sá lọ. Wọ́n fẹ́ stop ẹ̀ pé wọ́n shoot tire, but Ọlọ́run má jẹ́ kí arú rẹ̀ mọ́.
Ọlọ́run má jẹ́
So kí pé bí a gómìnà, the first set of paragraphs wà bẹ̀, ẹ lọ kà akọ àǹkẹ́dùn ni bá a ṣàlàyé. Wọ́n ti wá sí secretariat, wọ́n ti protest, wọ́n ti sọ pé àwọn ọtíma ọtíma kan ló yìnbọn.
Ọtí mi tiẹ̀ lò bọ̀n.
Pé àwọn ọlọ́pàá ni. Àlàyé tá a ṣe ni pé ọlọ́pàá tẹ̀ fata ọlọ́pàá fi yìnbọn kó tó sọ pé ó fà á ni pé wọ́n lẹ́nu yẹn wọ́n sá lọ, wọ́n rò pé bóyá.
Ìbéèrè tèmi tiẹ̀ tún fẹ́ béèrè, ó dà ń pé bóyá ọ̀rọ̀ yẹn kò ṣe kòǹgẹ́ àwọn ọlọ́pàá ni.
Ó kọ̀ bọ́ sásìkò táwọn
Ó dà pé wọ́n rìn pọ̀.
Wọ́n jọ ṣe pọ̀.
Wọ́n rìn pọ̀ ni.
Wọ́n jọ ṣiṣẹ́
Wọ́n rìn pọ̀ ni. Ó dà pé wọ́n rìn pọ̀ ni. Ọlọ́run ó ṣàánú wa. Ọlọ́run ràn wá lọ́wọ́. Bàbá, àsìkò òjò la wà yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́, àsìmọ́ tí ojú wa ti rí pẹ̀lú omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Kákọ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n gbìyànjú pé àwọn ojú odò wa tí báńkì àgbáyé tí wọ́n ti
Báńkì àgbáyé kọ́.
Owó tí báńkì àgbáyé
Wọ́n support wa ni. Wọ́n support state government.
Ẹ̀dùn ẹ̀jẹ̀ àṣàlàyé dáadáa. Ṣé
Ìbàdàn ọba Wọ́n yá wa
Wọ́n yá wa ní àbọ̀ fi kún?
Collaboration ni.
Ìfọwọ́sowọ́pọ̀.
Ìbàdàn urban flood Yes.
Management.
Tí báńkì àpapọ̀.
Báńkì àgbáyé.
Báńkì àgbáyé.
Wọ́n support ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fund ẹ̀.
Wọ́n fọwọ́sowọ́pọ̀ ni. A jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lówó bẹ́ẹ̀.
Kì í ṣe pọ́ yá wa lówó.
No, yá wa lówó.
Ọ̀dà.
Jẹ gbèsè.
Ṣé ta la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí?
Ẹ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kẹ́ dúpẹ́ lọ́wọ́ World Bank.
Ọ̀dà, a dúpẹ́ lọ́wọ́
Báńkì àgbáyé.
Tí ó yá wa lówó àbí tó fún wa lówó.
Wọ́n fún wa lówó.
A sì dúpẹ́ lọ́wọ́ gómìnà náà tí ó lówó náà síbi.
Exactly.
A ti ń fẹ́ àwọn odò tí ó ṣeé ṣe kí omi wọ́n ti fẹ́ dáadáa. Àwọn agbègbè kan wà tó pé ńgbà kan irú òjò kékeré tó rọ̀ yẹn, yóò ti ya bálé ya bóko. Kí nìjọba ń ṣe láti rí wípé wọ́n la àwọn aráàlú lọ́yẹ̀ lórí ká má dàdọ̀tí sójú àgbàrá, ká má dàdọ̀tí sójú odò? Ìyún ení ẹ̀ṣẹ̀ ìyún lé ní. Ẹ̀ẹ̀kejì, ìgbà kan wà tíjọba gbé gorodóòmù kúrò láwọn agbègbè kan. Ẹ mọ̀ pé gorodóòmù tó mọ́ dalẹ̀ sí wọn, ìjọba kó ńgbà kan débi pé àwọn èèyàn wá ń tó ilẹ̀ sí sáàrin títì.
sáàrin Wọ́n fi ń ṣe decoration.
Ṣùgbọ́n báyìí báyìí wọ́n tún gbé gorodóòmù padà. Bó o láà ṣe mọ wọn ó mọ kó ìdọ̀tí yìí, tẹ́ ẹ bá kọjá láwọn gorodóòmù míì, òórùn rà yìí ni o, ká má tó wá kó àrùn báráàlú o.
Ok, ẹ jẹ́ kí n address méjèèjì. Mo sọ pé mo dúpẹ́ bí tẹ́ fi ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ yẹn tẹ́ fi orí ẹ̀ sọlẹ̀ sí. Táwọn ọdún tó kọjá yìí, 2024, mi rò pé a ní ẹ̀kún omi at all.
ẹ̀kún
2023 náà, mi rò pé a ní. Iṣẹ́ àwọn IURMP ó parí ní last year. Iṣẹ́ wọn ti bẹ̀rẹ̀ láti ìgbà tí gómìnà ti wọlé. So iṣẹ́ yẹn ti jẹ́ kí ọ̀rọ̀ pé omi yalé àgbàrá ṣọ́ọ̀bù kó di a lè sọ pé ó parí pátápátá, ó ti wá sílẹ̀ rẹpẹtẹ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ṣùgbọ́n ó dínkù gan.
Adẹ adúpẹ́ adẹ ṣẹ́rí wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣe lọ́nà ni, because bá dé odò ọ̀nà bẹ́ẹ̀ yẹn, bridge yẹn, Bá dé odò ọ̀nà Olúyọ̀lé náà, wọ́n ṣe gbogbo ẹ̀ that omi á lè máa lọ.
Ó ti ga, bẹ́ẹ̀. Olúyọ̀lé.
Àwa ń la àwọn èèyàn lọ́yẹ̀. A ní OYMASED, Ọ̀yọ́ State Mobilization Mass Mobilization Agency. Yes, wọ́n ń la àwọn èèyàn lọ́yẹ̀ lórí àwọn ilé ìròyìn káàkiri. À ń polówó pé ẹ má da àgbàrá À ń bọ̀ lọ́dọ̀ yín, à ń bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ tí ì gbé wá sórí ọ̀dọ̀ tiwa. A máa retí.
À ń bọ̀ lọ́dọ̀ yín. OYMASED ń ṣe ìyẹn, àwọn Ministry of Information náà wọ́n ń ṣe ìyẹn. Àwa náà ṣe tiwa gẹ́gẹ́ bí agbẹnusọ gómìnà. Bí tó bá lọ, a sọ pé báyìí ni, ẹ má ṣe báyìí. Lọ́rọ̀ ọ̀rọ̀ environment yẹn, mi rò pé account ẹ give yìí recent one ni pé ẹ̀rí pé ó ń kún.
Gorodomu.
Ẹ̀ pé ó ń kún, mi rò pé recent one ni.
Mo ṣe ìwádìí kan.
Torí èmi lálẹ́ tí n bá ń lọ lè máa rí lálẹ́ gan máa ń gbé. Yes, wọ́n máa ń da àwọn ìdọ̀tí.
Bóyá lè tún ọtí kò lè mi rí.
Mo tẹ̀ ṣe ìwádìí kan lọ́dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná fún ẹ̀rọ àyíká. Ó dà nǹkan ti gbé wọn kúrò ńbẹ̀ ńsìn, Alhaji Mogbọ́njúbọ́lá, ní ọdún tó lọ. Ìwádìí ọ̀hún ó dálé lórí pẹ̀lú òjò, àtìgbà tójò wà, àtìgbà tójò wà, àwọn èèyàn ojú títì ṣáá ni. Wọ́n ní àwọn ará àdúgbò olúkálùkù ó ra dúrọ́ọ̀mù ilé mi, tó bá ti sanwó dúrọ́ọ̀mù bí ẹ̀ẹ̀mejì báyìí, àwọn ò lè máa fowó da hàn ní sán mọ́, a bá dojú títì. Ẹ wo bí ojú challenge yẹn ṣe fáìn tó, ilẹ̀ ni. Ṣùgbọ́n a wá dúpẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pẹ̀lú gorodóòmù tó ti ń gbé yẹn. Àkíyèsí kan pàtàkì tí mo wá ṣe ni pé àti challenge o, àti bóyá bí irú mobile gorodóòmù yẹn wà bẹ́ẹ̀, àti bí irú Òkè Àdó, àwọn ibi tó jẹ́ pé ọjà sábà wà, tí wọ́n bá gbé drum yẹn láàárọ̀, àbí ká sọ pé ìrọ̀lẹ́ wọ́n gbé, tó bá di àárọ̀ ọjọ́ kejì, Á
yóò sì tún kún.
Wọ́n á tún gbé.
ti kún.
Wọ́n á tún gbé.
Ntí
Ṣé àwọn wọ́n ṣe round the clock ni. Èmi nǹkan tí mo rí ni mo ṣe yẹ kí bá tó kí mo bá jọba ṣe, mo rí alẹ́ àná.
Wọ́n sì ń kó ọ̀dà.
Alẹ́ àná mo sì rí wọn tó ń gbé.
Ọ̀dà.
Bọ́ nǹkan kan, àfikún kan ni mo fẹ́ ṣe ni pé ṣé ó rọrùn pé báyà tó bá ti gbé drum yẹn lọ, kó máa fọ inú ẹ̀, tó ló dà ń pé àwọn àfikún yẹn, òórùn yẹn ó ní agbára.
Iṣẹ́ ńlá ọ̀dà.
Àwọn èèyàn wa kẹ̀dẹ̀rẹ̀, bíjọba bá lé wọn láàárọ̀ pé ẹ má gbé ọjà sójú títì, tó bá tún dalẹ́, ẹlòmíì ó mọ dín ṣínkìn, yóò mọ tà á lẹ́gbẹ̀ẹ́ gorodóòmù yẹn fáwọn èèyàn.
Ẹ ṣe ti pé wọ́n fọ drum yẹn, á bá wọn tí wà ń bẹ. Á bá wọn Ẹ ṣe ẹ̀yin ilé iṣẹ́ agbóhùn rédíò àti tẹlifíṣàn náà, Ẹ jẹ́ ká náà máa ṣe Ìlanilọ́yẹ̀.
Wọ́n lè mọ da nǹkan kan sí gan. Ìlanilọ́yẹ̀. Ọ̀dà.
Torí gbogbo wa náà ni. Bá a gbé Challenge, àgbò kí àgbò Bódìjà.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni. Àti ẹ̀ ń kọjá bẹ́ẹ̀.
So torí tara wa, bá a tẹ̀ ṣe torí tàwọn yòókù, ká ṣe
Torí tara wa. Ẹ ṣeun. Ẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ kinní kan jọ́ kan, ah, inú àwọn èèyàn dùn o. Gómìnà ní àwọn kẹ́fín pé àwọn agbésùmọ̀mí ń bẹ níbì kan lápá ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ní wọn ò jìnnà sí láàrin Fáṣọlá sí Sẹ́yìn. Gómìnà sì ní òun ó gbé ìgbésẹ̀ láti tú wọn ká, àti gbúrò wọn mọ́. Ṣé gómìnà ti lé wọn lọ?
Iṣẹ́ gómìnà ní láti dáàbò bo àwọn aráàlú. Wọ́n sọ láti jáde láti jẹ́ káwọn aráàlú Inú pé bí danger yìí wà ń bẹ̀, but gbàtàn ti sọ yẹn, wọ́n ti
mọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe.
Débẹ̀ bá rìn, ẹ máa fura.
gbé ìgbésẹ̀ láti.
Ìgbésẹ̀.
Ẹ ṣé ara àgbésẹ̀ yẹn ni ẹ̀rọ tó ń wojú pópó ìyẹn, ẹ̀rọ CCTV, àbí kò tí ì débẹ̀?
CCTV? Inú igbó la sọ yìí.
Irú ìgbésẹ̀ gan wọn ò tiẹ̀ ní wí. Kì í ṣe ìgbésẹ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ààbò, wọn ò ní wí.
Inú igbó la sọ yìí.
Mo mọ̀ pé gómìnà ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Definitely. Ṣe rí, mo fi dá àwọn ará ìlú lójú pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sí ungoverned space, ibi tí àwọn èèyàn kan tán lè jókòó, tán lè bá sí pé ó ti di tàwọn.
Bíbá yìí a fẹ́ dominate ẹ̀, ká máa wò wá láàbí.
Kò sí ungoverned space ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá.
Báwọn Àmọ̀tẹ́kùn ṣe ń ṣe tiwọn làwọn ọlọ́pàá ń ṣe tiwọn, làwọn sójà ṣe ń ṣe tiwọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ ń support gbogbo àwọn Ṣẹ́rí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti fún àwọn oníṣẹ́ ààbò ní over 500 vehicles in the past 6 years pé láti jẹ́ kí iṣẹ́ wọn lọ dáadáa.
àwọn aléṣẹ́ aláàbò. Kó lọ dáadáa.
A ní 615 tó yẹ pé tẹ́ni tó bá ṣẹlẹ̀, ẹ pè.
615, bẹ́ẹ̀ ni.
Kíákíá náà máa respond. So ó ti jẹ́ kí security kó improve dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́.
A dúpẹ́.
Kò sí state àbí kò sí society tó yẹ pé kò ní sí security challenges, but nípínlẹ̀ Ọ̀yọ́, very very minimal.
Bẹ́ẹ̀ni, a máa yanjú ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ já wo kinní kan. Ìjọba ń sọ̀rọ̀ urbanization, inú wa sì dùn sí pé wọ́n fẹ́ sọ̀gbẹ́ dìgboro. Àmọ́ ṣé torí pé gómìnà jẹ́ ẹnjìníà, wọ́n ní gómìnà fẹ́ràn ilẹ̀ pọ̀ o, àwọn èèyàn ló ń wí bẹ́ẹ̀ o. Wọ́n ní gbogbo àwọn ilẹ̀ tó yẹ á fi dáko, wọ́n ní ẹ bá lọ ọ̀nà sẹ́yìn báyìí, tẹ́ ń lọ sẹ́yìn lápá ọ̀tún, lápá òsì, kìíní kìíní kan estate, wọ́n ó wu igi ọ̀pẹ, kìíní kìíní kan estate. Ẹ lọ Ìbàràpá, kìíní kìíní kan estate. Ṣé torí pé gómìnà fẹ́ràn ilẹ̀ ni wọ́n fi ń fọwọ́ sí irú àwọn estate nínú igbó yìí?
Ṣé gómìnà ni ó ní àwọn estate?
Ṣé bí urbanization ọba ń sọ?
No, ẹ jẹ́ ká sọ tọrọ wa. Families ló ń ta ilẹ̀ wọn. Àwọn tí kẹ́ àwọn tí kẹ́ ẹ bá sọ̀rọ̀
Fáwọn tó
Ṣùgbọ́n ìjọba ní ń fọwọ́ sí.
No, tí a bá ní family land, tí family land bá pé a fẹ́ tà fún àwọn developers, kò sí nǹkan tó kọ́ government bẹ́ẹ̀.
Igi ọ̀pẹ tá a wá ń wú kọ́?
Ẹ máa ẹ jẹ́ kọ́rọ̀ ẹ jẹ́ Ẹ jẹ́ kọ́rọ̀ yìí yé wa.
Kòkó àtobì táwọn wú.
Family land ti wa.
Ẹ̀yẹ wa la ní.
Àwa la ní.
Bó ṣe dùn láti lè ṣe.
Àwọn developers láwọn fẹ́ rà á, àwọn family àjòkò àní, ok, a fẹ́ tà fún developers, kí ló kan governor bẹ́ẹ̀?
Ìjọba ló mọ̀ nílẹ̀.
No.
Ah.
Ṣẹ́rí, tí ẹ bá ti gba C of O ilẹ̀ yín, tí ì bá jẹ́ pé ìjọba fẹ́ gbà á láti ṣe nǹkan fún àwọn aráàlú,
Sórí ẹ̀.
Ìjọba ò ní dá sí i.
Kò sí nǹkan tó kan ìjọba mọ́. Kò sí nǹkan tó kan ìjọba mọ́. But àwa ni ká bára wa sọ̀rọ̀, àwa aráàlú ká bára wa sọ̀rọ̀. Ṣé tá a bá ta gbogbo ilẹ̀ tó yẹ ká fi gbé oúnjẹ, ṣé ọjọ́ ọ̀la wa ń kọ́?
Bóyá lè la máa jẹ. Torí pé Ẹ lọ káàkiri, ẹ rí estate bí lọ́wọ́ inú igbó ló sì wà.
Àwa ni ká bára wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní ẹ wá ra lẹ̀.
Àmọ́ ẹ jẹ́ kí n wá ṣàlàyé kí n kọ́ fún yín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé wọ́n support àwọn àgbẹ̀, oúnjẹ sùn wá bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ báyìí.
Ẹ ṣe.
Oúnjẹ wà.
Ohun tí mo sì fẹ́ dánu lé lórí nìyẹn.
Oúnjẹ sùn wá bọ̀. Ẹ jẹ́ NBS, àjọ tó ń mọ bí nǹkan ṣe wọ́n sí nílẹ̀ Nàìjíríà, wọ́n sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lára àwọn mẹ́ta tó jẹ́ pé oúnjẹ ti Wálẹ̀ jù.
wálẹ̀. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ṣẹ́dẹ̀rí, torí pé ìjọba ń support àwọn àgbẹ̀ ni, à á fún wọn ní ajílẹ̀, à á fún wọn ní apako, à á fún wọn ní tractor jẹ́ pé wọ́n á san 50% lórí ẹ̀, à á fún wọn ní nǹkan tó máa gbìn, à á fún wọn láwọn tó ń bá wọn ṣiṣẹ́, àwọn extension workers, oríṣiríṣi gbogbo support tí àwọn àgbẹ̀ ò rí rí nípínlẹ̀ Ọ̀yọ́ ń fún wọn. Ara kó jẹ́ kí oúnjẹ sùn wá bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn.
Ẹ orí ọ̀rọ̀ tí mò ń bọ̀ gan náà lẹ́mẹ́nubà lórí ọ̀rọ̀ 50% owó tractor fún àgbẹ̀ ní fertilizer ràn wọ́n lọ́wọ́. Mo rí i pé gbọmọgbọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ nínú ọdún yìí láti bíi December ọdún tó lọ. Ìbéèrè mi wá ni pé ṣé pẹ̀lú ìrànlọ́wọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe, ṣó sì ń wọn àwọn èèyàn láti padà sóko ṣá?
Ṣe mọ̀ pé wọ́n ní èso ṣe ọ́ rí, ẹni tójú ẹ̀ bá ṣe kinní kan kò jẹ́ báwọn bọ́ba kò so. Ṣé ó sì wọn àwọn èèyàn láti padà sí orí oko láti lọ́ọ́ máa dáko?
Àǹtí Adùn, àwọn àgbẹ̀ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, á yà yín lẹ́nu nọ́mbà wọn, á yà yín lẹ́nu. Why? Àwọn tó ti fokó sílẹ̀ tẹ́tẹ́lẹ̀, torí àtìlẹ́yìn tí wọ́n rí gbà látọ̀dọ̀ ìjọba, wọ́n ti padà sóko. So gbogbo nǹkan tó yẹ tó lè mú ayé rọrùn fún àgbẹ̀, Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín.
Fáwọn àgbẹ̀.
Kí ni wàhálà àgbẹ̀ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tó ń bá kórè oko, ọ̀pọ̀lọpọ̀ gbà á rà sórí.
Nígbà tó wó mọ́tò gan bá ti wọ́n jù.
Owó mọ́tò wọn, títí gan ò dáa. Bọ́bọ́ ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, over 300 kilometres of rural roads, farm roads ní Ministry of Agric ni wọ́n ṣe lọ́wọ́ báyìí. Then ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti connect gbogbo àwọn zones láti Mọ́níyà dé Ìsẹ́yìn, láti Ìsẹ́yìn dé Ọ̀yọ́, láti Ìsẹ́yìn dé Ògbómọ̀ṣọ́, láti Ìbàdàn dé Ìbàràpá.
Láti Ìbàdàn dé Ìbàràpá.
Yes, ìyẹn lọ lọ́nà. Ṣé rọ ni?
Ojú ọ̀nà ìyẹn.
Èdò sí Èrúwà.
Agbaṣẹ́ṣe ò sí ń bẹ̀ mọ́.
Ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nínú òjò yìí náà.
Ṣé ọjọ́ wo lẹ débẹ̀ gbẹ̀yìn?
Àdúgbò mi ni, agbaṣẹ́ṣe ò sí ń bẹ̀ báyìí. Mo sì yá oyin fi fọ́nrán ìránṣẹ́ sí yín. Agbaṣẹ́ṣe ò sí bẹ̀.
But Ìyẹn náà ó ń lọ lọ́wọ́ Ó ń lọ lọ́wọ́ báyìí.
Ẹ kó lọ kán bá wa parí ẹ̀. Ọ̀dà, ẹ ṣeun. Ẹ já wo, ẹ mẹ́nuba kinní kan nípa ọ̀rọ̀ àwọn àgbẹ̀ pé ìrànlọ́wọ́ ibi wàhálà ìṣòro kan ẹ mẹ́nuba. Tẹ́ ẹ bá dé Òjé báyìí, mọ́ngòrò, àsìkò mọ́ngòrò làwà yìí, wọ́n ń ṣègbè ni tí wọ́n ń dànù, àti mọ́ngòrò Ògbómọ̀ṣọ́ àti mọ́ngòrò Ọ̀yọ́, gbogbo ẹ̀ wọ́n kàn tó bá ti pọ̀ jù, tó bá di pé tòmẹ́tò náà dé lápọ̀ yanturu, ẹ lọ sóje, wọ́n á máa dànù. Kí ló dé tíjọba ò fi ní ibì kan tí ẹ wo mọ́ngòrò? Mọ́ngòrò pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ká nílé iṣẹ́ kan l'Ógbómọ̀ṣọ́ yẹn tí wọ́n máa ṣe mọ́ngòrò sínú agolo tá a lè máa lò ó títí, tòmẹ́tò, oríṣi nǹkan bẹ́ẹ̀. Kíjọba, àwọn àgbẹ̀ á ṣe wá ọ̀nà kan tá a máa fi ra èrè oko lọ́wọ́ àgbẹ̀, kó ẹ pé iṣẹ́ tá a kàn fún àgbẹ̀ ní ẹ̀yẹn ṣá lọ gbìn, àwọn ò mọ̀ kó.
Ẹ ṣe ìbéèrè tẹ́ béèrè yẹn. Nípínlẹ̀ Ọ̀yọ́, strategy tí ọ̀gá wa, Governor Ṣèyí Mákindé, tí wọ́n ń lò, His Excellency, ni pé a ní agriculture, a ní agribusiness. Agriculture ni pé, ok, ìta jẹ lẹ́nì ọ̀la, oúnjẹ ojoojúmọ́. Agribusiness pé báwo la ṣe lè lo ètò ọ̀gbìn láti mú ìgbòòrò bá ọrọ̀ ajé wa. So two strategies ẹni. Tí bá dé Fáṣọlá lọ́wọ́lọ́wọ́ báyìí, over 14 companies, national and multinational companies Bẹ́ẹ̀ni.
tí wọ́n wà ń bẹ̀.
Láìpẹ́ yìí, kò tí ju oṣù kan lọ, èmi àti kọmíṣánná ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ pé ó yẹ ká lè ní factories fún àwọn nǹkan báyìí ní àwọn areas pé
ọ̀gbìn tí wọ́n kí ní ẹ̀ pọ̀.
Ó ní iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀ báyìí.
Inú wa dùn sí, inú wa dùn.
So tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, ẹ lè mú lọ sí bank.
Ok, àdùpẹ́ ṣe gbóná. Ẹ Adùnọlá, jẹ́ á jẹ́ kí wọ́n máa lọ lónìí, torí pé ìròyìn, mú mọ̀ pé wọ́n níròyìn tó tún fẹ́ lọ kọ lórí ètò wa, ètò ní ìgan wa ti ròyìn kọ. Inú wa dùn ta pé tí ẹ jẹ́ wa o.
Ẹ ṣé gan.
A máa rí yín bá bó ṣe wọ́n bá tún pè yín gbà mí náà, ẹ jẹ́ wa Ẹ ronú sí.
A ronú sí.
Ẹ sì má bínú pa adá yín dúró. Ẹ má bínú.
Iṣẹ́ ìlú ni wọ́n wá ṣe. Ẹni bá iṣẹ́ ìlú fún tó wá sọ, màá tún dá ọdún fún wákàtí kan sí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá, inú wa dùn ta pé tí ẹ jẹ́ wa, ẹ ṣe wa máa rí yín bá.
Ẹ ṣé gan.
Lójúde Dominion náà la wà tẹ́ ń wò wá kétékété nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion.